Akẹ́kọ̀ọ́ gé olùkọ́ jẹ, fà á láṣọ ya nítorí fídíò TikTok. Ilé ẹ̀kọ́ Fásitì Nnamdi Azikiwe ní ìlú Awka ní ìpínlẹ̀ Anambra ní ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ti wáyé níbi tí akẹ́kọ̀ọ́ obìnrin kan ti bú olùkọ́ rẹ̀ lẹ́yìn tó sì tún fà á láṣọ ya pẹ̀lú. Dr. Chukwudi Okoye ni ó ṣalábàápàdé ìṣẹ̀lẹ̀ mánigbàgbé yìí nígbà tó fẹ́ kọjá lásìkò tí akẹ́kọ̀ọ́bìnrin náà ń ká fọ́nrán bí ó ṣe ń jó sílẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ fún òpó ayélujára ìyẹn TikTok. Chiamaka Precious ni wọ́n ní ó lu olùkọ́ rẹ̀ ní àlùbami, kódà ó kọjá òye ọ̀pọ̀ èèyàn nígbà tó tún fà á láṣọ ya pẹ̀lú. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ní àwọn kò tíì gbọ́ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà, nínú fọ́nrán kan tó lu síta lórí ayélujára, ó ṣàfihàn bí àríyànjiyàn ṣe bẹ́ sílẹ̀ láàrin Okoye, ẹni tó jẹ́ olùkọ́ ní ẹ̀ka ilé ẹ̀kọ́ nípa iṣẹ́ tíátà, àti Chiamaka tó jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ ìtàn àti àjọṣepọ̀ àgbáyé ní fásitì náà. Àwọn ṣojú-mi-kòró tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà ní Chiamaka ń jó tó sì ń ká fọ́nrán fídíò ara rẹ̀ sílẹ̀ lórí fóònù rẹ̀ lọ́jọ́ Ajé. Olùkọ́ náà sì ní kó dúró pé kí òun kọjá, ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ náà bínú tó sì kọlu olùkọ́ rẹ̀. Èyí ló mú kí olùkọ́ náà padà tó sì pa á láṣẹ fún akẹ́kọ̀ọ́ náà pé kó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ fún òun, ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ náà kọ̀ jálẹ̀ tó sì kọ̀ láti fi fóònù rẹ̀ sílẹ̀. Nígbà tí iléeṣẹ́ BBC kàn sí olùkọ́ náà ní ìpínlẹ̀ Anambra, ṣàlàyé pé òun kò rí akẹ́kọ̀ọ́ náà rí, tí òun sì fọwọ́ tọ́ pé kó dúró lásìkò tó ń ká ijó rẹ̀ kó sì fóun láàyè láti kọjá. Bí ó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Mo ń wá pé kó yọ mí kúrò níbi fọ́nrán tó ká sórí fóònù rẹ̀. Ó kọ̀ tó sì lọ sínú balùwẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí mi, lẹ́ òkúta mọ́ mi tó sì tún ya aṣọ mi. Okoye ní ọ̀rọ̀ náà ti dé ọ̀dọ̀ àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ fásitì tí òun náà sì ti lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú ara rẹ̀. Nígbà tí BBC pe Precious, ẹni tó jẹ́ ọmọ olùkọ́ mi ní fásitì náà, ó kọ̀ láti gbé ìpè rẹ̀. Nígbà tó yá, ó pa ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n ó gbé sórí òpó ayélujára tó sì fi ẹ̀sùn kan olùkọ́ náà pé ó fi ọwọ́ tẹ ọyàn òun, tó sì jẹ́ kó di mímọ̀ pé ó gbìyànjú láti dáàbò bo ara rẹ̀ lásìkò ìkọlù náà. Gbogbo ìgbìyànjú wa láti kàn sí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ fásitì náà ló já sí pàbó. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.